Àṣírí ohun tí àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, àti ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Olóyè Matthew Aremu Òkìkíọlá Olúṣẹ́gun Ọbásanjọ́, àṣírí ohun tí wọ́n jọ sọ nínú ìpàdé àtìlẹ̀kùnmọ́rí ṣe tó wáyé láàrin wọn lọ́jọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá yìí. Àṣírí ohun tí wọ́n sọ ó mà ti tú sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́, tí àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú PDP tó sì jẹ́ kó di mọ̀ pé àwọn ọ̀rọ̀ ọlọ́gbọ́n àti ọ̀rọ̀ àgbà tí Ọbásanjọ́ tó bá wọn sọ wú àwọn lórí, àti pé àwọn yóò ṣe àmúlò àwọn ọ̀rọ̀ náà láti lè jẹ́ kí ẹgbẹ́ òṣèlú PDP kó padà bọ̀ sípò, kó sì gba ògo àwọn tí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, tó ti gbà, kó sì gbà á padà. Ẹ rántí wípé ara òrokùn ara òrò ẹ̀dìẹ nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party láti nǹkan bíi ọdún díẹ̀ sẹ́yìn báyìí, tó sì jẹ́ pé níṣe ni ẹgbẹ́ náà ló ti wá fọ́ kọjá àtúnṣe báyìí, nítorí pé alága ẹgbẹ́ méjì ni wọ́n ní. Ṣùgbọ́n lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọ̀sẹ̀ tó kọjá, èyí tí í ṣe ọjọ́ 13 nínú oṣù kejìlá ọdún tá a wà yìí, the 13th of December 2025, ó ní alága igun kan tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn nínú oṣù kọkànlá ọdún tá a wà yìí, ìyún ẹni tó ti fìgbà kan jẹ́ mínísítà fọ́rọ̀ iṣẹ́ pàtàkì, Minister for Special Duty, lásìkò ìjọba Ọ̀mọ̀wé Goodluck Jonathan, ìyún Tanimu Turaki, ìlú mà síwájú àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú PDP lọ sílé Ọbásanjọ́ tó wà ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn láti lọ ṣe ìpàdé pẹ̀lú bàbá náà. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Ọbásanjọ́, nígbà tó gbàlejò gbogbo àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú PDP yìí, ó bá wọn sọ̀rọ̀, ó ṣàlàyé nǹkan tó ń kó bá wọn pé àìní ìbọ̀wọ̀ fún òfin àti ìtẹ òfin lójúmọ́lẹ̀, kéèyàn sì máa jẹ gàba, kéèyàn kàn ṣe agbára lò ìyẹn àṣírò agbára inú ń kó bá ẹgbẹ́ òṣèlú PDP. Tọbásanjọ́ sì gbà wọ́n nímọ̀ràn pé tán bá lè wọ́ ojútùú sí eléyìí, ká jẹ́ kí òfin ẹgbẹ́ kó fẹsẹ̀ múlẹ̀, ká jẹ́ kí ìfẹ́ àwọn ọmọ ẹgbẹ́ máa ṣe pé ẹni táwọn ọmọ ẹgbẹ́ bá fà kalẹ̀ ni wọ́n mú, tí kì í ṣe pé bàbá àṣàlẹ̀ kan ló ń pàṣẹ, ó lẹ́gbẹ́ náà yóò tó dìde. Bẹ́ẹ̀ lọ́básanjọ́ ó tún jẹ́ ká mọ̀ wípé ìṣòro tó ń pa wọn kojú kò tí ì kọjá àtúnṣe o, nǹkan sì lè yanjú ni tán bá farajìn sí ọ̀rọ̀ náà. Lẹ́yìn ìpàdé náà, ìní Turaki tó jẹ́ alága tuntun nínú náà sọ̀rọ̀, ó láwọn rí omi ọgbọ́n bùnmu nínú ọ̀rọ̀ tí Ọbásanjọ́ sọ, àti pé Ọbásanjọ́ nú àwọn ọ̀rọ̀ tó sọ ó ti fún àwọn ní ìgboyà láti túbọ̀ múra ṣiṣẹ́ sí i láti gba ògo àwọn padà lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú APC, pàápàá lọ́dún 2027. Lára àwọn tí ó tẹ̀lé Turaki lọ ṣèpàdé pẹ̀lú Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, òun ni alága ìgbìmọ̀ májèlébàjẹ́, chairman Board of Trustees tẹgbẹ́ òṣèlú PDP, Sẹ́nẹ́tọ̀ Adolphus Wabara, tó tún fi ìgbà kan jẹ́ ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè tẹ́lẹ̀, àti àwọn bíi igbákejì gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Alhaji Taofeek Arapaja, gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Niger, Alhaji Babangida Aliyu, gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀.